Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tani tani fún ẹ, tani fìdí yẹ ẹ?
Ìdọ̀tí Wo Dorcas ti jù ẹ lọ. Shut the fuck up, you idiot. Wọ́n fún ẹ Wherever you went to, wọ́n sọ̀rọ̀.
Ojú olórí burúkú.
Shut the fuck up.
Fìdí yẹ ẹ, ìyá ẹ gbọ́dọ̀ ló fìdí ọ̀ ń fìdí ẹ ní.
Speak English. Speak English, you idiot.
Kò ní dáa fún ẹ, wọ́n fi English lẹ̀.
I you.
Ṣé English ni wọ́n ilẹ̀ English wọ́n fìdí ẹ ní?
Ìwọ idiot. Ìwọ idiot.
Òyìnbó gbọ́ Yorùbá ni.
Mo fún jẹ.
Òyìnbó gbọ́ Yorùbá ni.
Mi ò gbọ́ Yorùbá. But you are a motherfucker. Lẹ́gbàá, you are a motherfucker. And I will àti ìwọ àtẹ̀gbàgbọ́ yín nìkan.
Ọ̀gá
Ẹ̀ méjì kò ní bẹ́ sọ fún yín. Kò ní bẹ́ sọ fún yín.
Ọ̀gá Wá gbé sórí Máa bá tiẹ̀ jẹ́.
You idiot. You idiot. Ìwọ àti tani. Àwa ń bọ̀ wọ́n Ìwọ ọmọ Libya.
Mami, mami, Mi ò Mami.
Àwa ń bọ̀ wọ́n ni. À ń gbọ́ ẹni. À ń gbọ́ ẹni Libya ni.
Ìwọ ló ń bọ obìnrin.
We are feeding you.
Ọ̀gá ọ̀gá ẹ̀ tó ń ṣẹ́pẹ́kí. Ọ̀gá ẹ̀ tó ń ṣẹ́pẹ́kí. Ó mọ iye ẹ̀wọ̀n. Ó mọ iye ẹ̀wọ̀n tó ọ̀gá ẹ̀ ṣe. Ẹ̀wọ̀n tí ọ̀gá ẹ̀ ṣe. Ẹ̀wọ̀n tí ọ̀gá ẹ̀ ṣe. Tó mọ iye ẹ̀wọ̀n tó ṣe.
Ìwọ idiot.
Ó ṣe ẹ̀wọ̀n mẹ́ta. Ẹ̀wọ̀n mẹ́ta.
Àwa ń bọ̀ ìwọ ni.
Ní
I waited for a day like this. Àti ìwọ àtẹ̀gbàgbọ́
Ìwọ sì yẹn lẹ̀. Ìwọ má wọrí. Ọ̀gá ẹ̀ ṣe ẹ̀wọ̀n. Ọmọṣẹ́ ọ̀gá ẹ̀ ṣe ẹ̀wọ̀n. Ọkọ ọ̀gá ẹ̀ ṣe ẹ̀wọ̀n. Are you feeling me? Are you feeling me?
We are feeling you. Lẹ́gbàá olè ní ẹ̀ olè.
Ohun ẹ máa gbọ̀n.
Lẹ́gbàá olè.
Ohun ẹ máa gbọ̀n. I gonna shoot you, man.
Idiot. Motherfucker. You motherfucker.
Ìwọ mọ̀ wípé ọ̀gá ẹ̀ gangan fúnra rẹ̀, ẹ̀mí ọ̀gá ẹ̀ gangan fúnra rẹ̀ ò gbé mi.
She's in pain.
Má jábọ́, ẹ pàgbó, ẹ pàgbó, ẹ gbé sókè padà. Ẹ pàgbó, ẹ bá mi wá, ẹ tún gbé sókè. Ẹ̀yin mẹ́rin mo fẹ́ kẹ́ ẹ wá. You want to chill with ikú? Did you know many of ikú? No go better for your oga, no go better for your husband, oga. Kò ní dáa fún yín lọ́pọ̀. Wọ́n lọ bá ẹ ń ṣeré ní.
Èmi tí mo máa dúró sórí lẹ́gbàá ní kékeré dúró kára máa wà sọ́nà ìṣẹ̀lẹ̀ ó lọ sí ọ̀rọ̀ kankan bó jẹ́ ìpò Lẹ́gbẹ̀ẹ́ kò ní dá fún ẹ̀tọ́ bá padà wá.
Ẹ
Lòróró ọ̀rọ̀ níṣẹ́.
You wanna fuck with ikú?
Olórí ẹbí.
You wanna fuck with ikú?
Padà wá o, Nightbird.
Olórí ẹbí tíá.
Ẹ pàgbó, ẹ pàgbó, ẹ fẹ́ try bí ẹ pàgbó, ẹ fẹ́ try bí ọmọ ìṣe máa pè mí tí bá wà níbi iṣẹ́ ni pé kí wọ́n entertain wọn ní orí platform.
Ó lọ sí olóṣì ní olóṣì ní olórí burúkú.
Daddy Latifat. Ọkọ Balikis.
Kò ní dandan fẹ́ méjèèjì papọ̀.
Ah, ah, láti Snake Princess ni o. Yes.
Ẹ bá mi wá, ẹ bá mi wá kó tún bọ́ sókè.
Ṣẹ́wà. Ẹ pé bẹ́ẹ̀ di ọjọ́. Ṣe iṣẹ́ ní abalẹ̀.
Ọ̀gá yín
Àní fi
Àwọn ọ̀gá yín wá sí TikTok, ọ̀gá yín àwá sí TikTok bí báyìí.
Ẹ wò láti Snake àti rí yín ti pẹ́ o. Justice for Mohbad ló fa gbogbo yẹn o. I really miss you, you know.
Ó dẹ̀ wá, ó wá ń sọ̀rọ̀ bí ó wá mí omi filefile.
Ẹ rí ẹ olóṣì máa nìyẹn. Ṣé.